Tó wàá kí yín o nílé lóko lọ́nà lẹ́yìn odi wípé ọ̀dẹ̀ òdùbí àjíǹde àtayọ̀ yóò máa jẹ́ fún wa o. Ẹ wo lórí ọ̀rọ̀ agbésùmọ̀mí yìí, ǹjẹ́ ẹ ti gbọ́? Mẹ́wàá tún ti ṣẹlẹ̀ o. Bẹ́ẹ̀ ni, mẹ́wàá ti ṣẹlẹ̀ ní ìlú Ẹdó. Ẹ wá gbọ́ tuntun eléyìí. Àwọn agbésùmọ̀mí ti wá sọ kínní di ojúṣe. Síbẹ̀ ọ̀pọ̀lọpọ̀ gómìnà Nàìjíríà eré ni wọ́n ń pè é, síbẹ̀ wọn ò kà á sí. Ẹ jẹ́ ń gbé yín débẹ̀. Ǹjẹ́ ẹ ti gbọ́ pé agbésùmọ̀mí náà ti wọ ìpínlẹ̀ Ẹdó ní Ekpoma? Bẹ́ẹ̀ ni, níbẹ̀ ni ìṣẹ̀lẹ̀ ńlá bí yìí tún ti ṣẹlẹ̀ o. Bó dẹ̀ jẹ́ wípé àwọn agbésùmọ̀mí wọ́n ti wọ Ekpoma, ẹ wá gbọ́ àrà tí wọ́n dá. Gẹ́gẹ́ bí information tó tẹ̀ wá lọ́wọ́, a gbọ́ wípé ní ìbẹ̀rẹ̀ oṣù yìí lásán ni a gbọ́ wípé ìyẹn ní December 1 la gbọ́ pé àwọn agbésùmọ̀mí mà ti wọlé o. Wọ́n lọ sí Ẹdó ní agbègbè Ekpoma. Ibẹ̀ la gbọ́ pé wọ́n ti jí ọmọ iléèwé bíi 5 sí 3, tó sì jẹ́ wípé owó ńláńlá, mílíọ̀nù mílíọ̀nù ńláńlá ni wọ́n ń béèrè. Kò kàn mí, kò kàn mí, ó mà ti wá kan gbogbo wọn o. Ẹ wá mọ ohun tó wá yanilẹ́nu jù, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ò lọ́kàn láti ṣiṣẹ́ láabi, ṣùgbọ́n látàrí wípé agbésùmọ̀mí ń jẹ lọ, látàrí pé àwọn ìjọba wa wọ́n ń jókòó bá wọn dúnàádúrà, ẹ wò ó, ó ti fún ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ní àǹfààní àti ìgboyà láti ṣe tiẹ̀ náà, nítorí pé ó gbàgbọ́ pé òun náà lè jẹ lọ. Ẹ gbọ́, ẹ jẹ́ ń gbé yín débẹ̀ lódìdí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé bí Ekpoma ẹ, iléèwé ńlá kan, yunifásitì kan ń bẹ níbẹ̀, tó dẹ̀ jẹ́ pé ibẹ̀ ni àwọn agbésùmọ̀mí tí wọ́n fi ṣiṣẹ́ o. Ṣùgbọ́n o, arákùnrin kan, gẹ́gẹ́ bí ìròyìn tá a gbọ́ ni pé arákùnrin yìí ń bọ̀ láti ìta, ó ń lọ ilé rẹ̀ pẹ̀lú ọkọ rẹ̀ Lexus, láì mọ̀ pé àwọn agbésùmọ̀mí ti ń tẹ̀lé e lẹ́yìn bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́. Kó kù díẹ̀ kó wọlé báyìí, arákùnrin ti wọlé, kó ṣílẹ̀kùn géètì rẹ̀ kó wọlé lásán ni agbésùmọ̀mí dá a níbùú, tí wọ́n pa ọkọ̀ mọ́ lẹ́nu, tí wọ́n sì wọlé tó sì gbé arákùnrin yìí lọ ní ilé rẹ̀ ní o. Eléyìí ò ń ṣe ta rárá mọ́ ní àti wọ inú ilé rẹ̀. Ṣèbí wọ́n sọ pé èèyàn gbélé ẹni kéèyàn ó fọrùn rọ́ ni. Irọ́ o, kò ṣe bíi ta gbésùmọ̀mí. Kódà o lè gbélé ẹ̀ gan kó fẹsẹ̀ ṣèṣe. Lẹ́yìn tí wọ́n jí arákùnrin gbé tán ni a tún gbọ́ pé nínú kọ́ńpáàdì yẹn wọ́n tún jí àwọn méjì gbé. Wọ́n tún jí ọ̀dọ́mọkùnrin kékeré kan gbé tí ọjọ́ orí rẹ̀ kò ju ọmọ ọdún 18 lọ. Gẹ́gẹ́ bí ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ ni pé ọmọ náà ṣẹ̀ṣẹ̀ rí àyè sí iléèwé gíga ní ìlú Ekpoma, ní Ekpoma yìí náà ni, tó sì jẹ́ pé àwọn òbí rẹ̀ gan ṣì ń tiraka láti wá owó iléèwé gíga ṣùjọ pé kí ọmọ náà ó lè lọ iléèwé. Àfi ìgbà tí a gbọ́ pé agbésùmọ̀mí tún jí ọmọ náà gbé pẹ̀lú arákùnrin tí wọ́n ti ń tọ̀ lẹ́yìn bọ̀ kí wọ́n tó di pé wọ́n wọlé. Ṣé ẹ ti rí báyìí o? Wọ́n ti tọ̀yàn lẹ́yìn láti ìta títí títí tí tó fi dé ẹnu ọ̀nà ilé rẹ̀. Àfi kórí kó máa ṣọ́ wa ni o, kórí kó máa ṣọ́ wa. Gẹ́gẹ́ bí ìròyìn tá a gbọ́, ṣé mọ̀ pé arákùnrin kan tó rí gbogbo bí àwọn agbésùmọ̀mí ṣe ń ṣiṣẹ́ láabi, ohùn lásán ló gbọ́ o. Ó gbọ́ níbi tí ọmọ kékeré tó ń jí gbé ti ń pariwo ajínigbé, ajínigbé, agbésùmọ̀mí, agbésùmọ̀mí ni wọ́n o. Èyí tó gbọ́ lásán tó gàgà máa yọjú pé kóun rí bó ṣe ń lọ lórí àwọn gédégédé gìrìpá Fúlàní pẹ̀lú ìbọn ńlá ní ọwọ́, kó tó sọ pé òun sọjí báyìí kíá ó di ìgbé àfẹ́wé. Ẹ̀gbọ́n ẹni tó rí àwọn agbésùmọ̀mí sì ń bẹ nílé. Wọ́n jí ẹ̀gbọ́n rẹ̀ gbé pẹ̀lú ọmọ ọdún 18 pẹ̀lú arákùnrin tí wọ́n mú tán tẹ̀lé wá. Ṣe rí ẹni tó rí lásán, ó dojú fèrèsé kíá ló gbá fèrèsé tó yá jápa o. Ó wá ní ẹ wò ó, ìbọn ọwọ́ àwọn aráabí kò ṣeé fẹnu sọ.
Ṣùgbọ́n agbésùmọ̀mí ti padà pé àwọn oní nǹkan o. Ṣé ẹ ti mọ̀ pé kì í ju ọjọ́ kẹta lọ táwọn agbésùmọ̀mí á ti sáré pè? Bẹ́ẹ̀ ni wọ́n ti pè wọ́n, wọ́n ti sọ ohun táwọn fẹ́. Gẹ́gẹ́ bí ohun tá a gbọ́ ni pé ọmọ kékeré tó jí gbé tọ́jọ́ orí rẹ̀ ò ju ọmọ ọdún 18 lọ ni àwọn agbésùmọ̀mí béèrè mílíọ̀nù lọ́nà 30, which is ₦30 million. Bẹ́ẹ̀ lẹ́nì kejì tí wọ́n jí gbé ni a gbọ́ pé wọ́n béèrè ₦100 million. Kò tí ì mọ́ ẹnì kẹta o. Tá a bá pa gbogbo ẹ̀ pọ̀, gbogbo owó tó lọ ń béèrè yìí, ó ń wọ bíi mílíọ̀nù lọ́nà 300. Agbésùmọ̀mí, òwò agbésùmọ̀mí ti wá di ohun tó jẹ́ pé ó ti di lucrative business lórílẹ̀‐èdè Nàìjíríà. A fẹ́ lè sọ pé ó kàn kún kọ́ legalize ẹ̀ ni, àbí? Ṣé ẹ rí pẹ̀lú gbogbo bí àwọn aráabí bí wọ́n ṣe gbà wọ́n láàyè kí wọ́n pè tó? Ẹ wo ohùn wọn wulẹ̀ tutù ná. Bó tilẹ̀ jẹ́ pé wọ́n sọ pé ọkàn àwọn ò balẹ̀ wípé ìyà jẹ àwọn níbẹ̀. Èyí ló wá fà á tí àwọn èèyàn gan fi ń sọ̀rọ̀ tán ní ẹ má jẹ́ àparọ́ tanra wa. Ṣé rí gbogbo àwọn ajínigbé yìí náà kọ́ ni agbésùmọ̀mí? Ó ní ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíín nínú wọn, ó lè jẹ́ nínú ara wọn náà ni wọ́n wà. Bẹ́ẹ̀ ni o, wọ́n ti wá sọ òwò ajínigbé, wọ́n ti sọ di òwò ńlá táwọn èèyàn fi ń jẹun báyìí báyìí. Ẹ wò ó, ohun tí àwọn èèyàn ń rí sí i, wọ́n fẹ́ lè sọ òwò ajínigbé di legalized business, kọ́kọ́ lọ register ló kù. Ẹ wò ó, àwọn èèyàn ti wá di inú fu àyà fu. Ó wá rí i pé kẹ́lòmíì máa ronú pé tóun bá jí Sùrájù gbé, òun ti mọ̀ pé òun máa rówó gbà. Bẹ́ẹ̀ ẹ jẹ́ ń ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ ń gbọ́ ohun tí àwọn ènìyàn sọ. Joseph rèé o, ó ní Ekpoma, ṣé ẹ ní Ekpoma, ṣé ẹ ò ní ọ̀dọ́ ni? Tàbí ta fẹ́ sọ pé ẹ ò ní local government chairman? Ẹ jí dìde kí ẹ bá àwọn agbésùnmọ̀mí jà. Bí bẹ́ẹ̀ kọ́, irọ́ ni o. Bẹ́ẹ̀ lélẹ̀ sọ pé àfikọ́ Ọlọ́run ló máa ṣe ìdájọ́ fún gbogbo àwọn ará bíi pé who tell you say na Fulani, no be Benin people block you for Uromi? Ẹ̀gbọ́n, àní kínní ti di táwọn kan tún wá ń sọ di business tí wọ́n fi ń wọlé. James ló ní ṣẹ̀rí ẹ̀yẹ èèyàn sì ẹ̀ ti wá jíra yín gbé, ẹ̀ ti ń pàrọ̀ mọ́ agbésùmọ̀mí. Wọ́n ní ẹ tẹ̀síwájú o, kínní ti di business. Gbogbo nǹkan tó wá ṣẹlẹ̀ báyìí báyìí, Àlàmí ń bẹ ní àárín wọn tó ṣiṣẹ́ pẹ̀lú àwọn agbésùmọ̀mí tó dẹ̀ ń gba ẹ̀tọ́ tiẹ̀. Àbí? Àwo àníri jù báyìí lọ, a máa bẹ ọ̀bẹ ẹni bẹ́ṣu ni. Àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀nà wò, ẹni bá wá láòní dé, ó mà láòní dé bá ọ, la fi kí i pé ó dàbọ̀.